Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ̀yin ènìyàn mi. Ẹ kú ìyálẹ́ta ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Mo tún débi ṣe ń dé. Èmi náà ní o, ọmọ ìyá yín, ìbátan yín, aládùúgbò yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Mo tún débi ṣe ń dé o. Mo tún ní kí n tún wá fi tó wa létí. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì ní Nàìjíríà yẹn kò ń ṣe orí àwọn ọmọ Yorùbá ló máa já sí. Ẹ̀yin ará mi, àwọn tá a pè lágbààgbà wa yìí, mò ń sọ fún wa wípé àwọn àgbà ibi ni wọ́n. Ṣe tún gbọ́ nǹkan tán ní bàbá Afẹ́nifẹ́mi Babalọ́lá tún ṣe? Ó tún lọ sí ọ́fíìsì ẹ̀ ní Port Harcourt, ó tún lọ sùn délé. Bàbá fẹ́ ládùúgbò gbogbo akitiyan tí gbogbo wa ń ṣe wípé kí wọ́n lọ ro orí ara wọn àtàgbàlagbà bàbá 95 tí wọ́n mọjọ́ tọ́lọ́jọ́ máa dé, tó ti ń ṣe kìtàkìtà kàtàkàtà, wọ́n fẹ́ bá ọmọ inú wọn fa wàhálà nítorí pé ọmọ inú wọn ń sọ òtítọ́. Ó gbé gbogbo ìwà búburú, ìwà rádaràda, rédèrèdè tó ń wù, wọ́n ti fi owó àti ipò, wọ́n ti fi balẹ̀ ayé jẹ́. Ọ̀tá wa ni bàbá Afẹ́nifẹ́re o, Babalọ́lá. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, wọ́n lè gba gbogbo accolade kan pè wọ́n ní Minister of Justice. Ọ̀tá ọmọ Yorùbá ni wọ́n, nítorí pé kí ni? Àwọn ọmọ Yorùbá náà ń jẹ níyà pẹ̀lú agbára wọn. Bàbá tó jẹ́ pé bàbá Èkìtì, 95 years ago lọ́ ti délé ayé. Ìrandíwọ̀n á ti wà lẹ́kìtì, ó ti lé ní 200, 3 tó ti wà níbẹ̀. Kí ni Èkìtì ṣe rí? The poorest state lẹ́kìtì. Billionaire dẹ̀ ní bàbá yìí, wọn ò rí nǹkan kan ṣe, but wọ́n ń wo bọ́n ṣe ń jí ẹjọ́, tó ń ra ẹjọ́, tó ń gbẹ̀bí fáláre, tó ń gbàgbé fẹ́lẹ́bí. Wọ́n ṣàfẹ́ sọwọ́ Délé Fárótìmí, fẹ́ sọwọ́ ẹ̀ délẹ̀. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ jẹ́ kí n sọ fún yín, nítorí èèyàn kan, ẹni èèyàn kan, Ọlọ́run ń change, ó ń pààrọ̀ orílẹ̀-èdè ìlú. Ẹ má jẹ́ kó jẹ́ pé torí Délé Fárótìmí lọ́lọ́run ṣe máa ń rún ẹ̀yin oníkòmọkòtò àgbàlagbà yìí. Ẹ pọ̀ ń bẹ̀, kì í ṣẹ̀yin nìkan o. Àtàrólé ni, àtọ́ba ni, àti politicians ni, oníkòmọkòtọ́ ni yín, onímọ̀kùmọ̀kùn ni yín, but ẹ máa jẹ̀yà ni, ẹ máa jẹ̀yà ni. Tílùú bá ti ń dún kọjá bó ṣe yẹ, ó fẹ́ bẹ́ẹ̀ ni. Ọlọ́run fẹ́ pàrokò fún yín. Ntọ́lọ́run fẹ́ ṣe fún yín, ó ṣẹ̀ṣẹ̀ mú ẹyẹ bọ̀ lápò ni. Ẹ̀yin àgbẹ̀ oníkòmọkòtọ́, ọ̀tá ọmọ Yorùbá ni yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má dákẹ́ wo àwọn bàbá yìí o. Tí a bá dákẹ́, ọ̀tá wa wọ́n máa tà wá. Wọ́n ti ń tà wá already fún Fúlàní torí owó olórí burúkú tí wọ́n ń gbà, owó tó yẹ pé tẹ bá gba, àrùn àti kú lẹ́ máa fi wò. Ẹ̀yin bàbá òṣì, ẹ̀yin bàbá àyà, bàbá oníkòmọkòtò, ẹ̀yin apààyàn bàbá. Ẹ̀yin ará mi, mo mọ̀ pé ọmọ Yorùbá ògidì, Adékẹ́mi, Olúkẹ́mi, Olúwakẹ́mi Adégòkè Badenoch, ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá tó fi ń yangàn, ó dúró ṣọyìn, kò bẹ̀rù ẹnì kankan o. Ó wá sọ fún wọn pé òun ń ṣọmọ Nàìjíríà nítorí pé kí ni? Boko Haram ti da Nàìjíríà rú, ó ti da Nàìjíríà lórí rú. Olórí kórí patron Boko Haram, Kashim Shettima, ló bá gbẹnu sókè, ló ní lágbájá kí kékeré mi tún tó fojú gbà á. Nítorí náà wọ́n wọ́nà tó máa discredit ẹ̀. Afọmọ́ọ̀lẹ̀ ló máa discredit Kẹ́mi. Ṣé Nàìjíríà jẹ́ ìlú tí ò bá sí pé Ọlọ́run sì fẹ́ràn àwa Yorùbá? Fúlàní fẹ́ pa yín kó sọ yín dẹrú ni, àbí kí la rò pé à ń ṣe? Wọ́n ti pa 29,000 Nínú wa, wọn ò jẹ́ káwọn bàbá wa lọ sínú oko. Wọ́n ti ń báyàwó àgbẹ̀ sùn, wọ́n ń gbé owó apá, wọ́n ti da gbogbo education wa rú, wọ́n ti gba gbogbo ilẹ̀ wa. Victoria Island ní, Ìkòyí ní, Ọ̀yọ́ ní, Èkìtì ní, Ogun State ní. Fúlàní ti gba almost two third ilẹ̀ wa. Gbogbo yín wá dákẹ́ papínní jẹ. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní. Ẹni tó bá bá ọ̀tá Yorùbá ṣe ọ̀rẹ́, ọ̀tá wa ni. Gbogbo ẹ̀yin tẹ́ pàdé àpòpọ̀ silently, overtly, tẹ́lẹ̀ fẹ́ bá Fúlàní ṣe, èmi ni mo sọ fún yín, pẹ̀lú ògo Ọlọ́run, idà Fúlàní ló máa pa yín tọmọtọmọ. Ẹ̀ ń gbé wa tà fún Fúlàní, ẹ̀ ń connive, ẹ̀ ń collude, ẹ̀ ń conspire pẹ̀lú Fúlàní. Ẹ wá fẹ́ ṣoríire, ilẹ̀ máa nà yín ni, wọ́n máa nà yín mọ́lẹ̀, àfi tí Ọlọ́run ò bá sí ní sọ́mọ̀ mọ́. Ẹ fẹ́ collude pẹ̀lú Fúlàní kó máa gbé wa pa. Olórí burúkú wọn láwọn àwọn ready láti lọ. Tó bá ready láti lọ, kí ló kàn wọn? Nǹkan tí Bádéjọ bá sọ, ṣé rọ́ ni Bádéjọ sọ ni? She spoke her truth to power. Experience ẹ̀ ló sọ. Bẹ́ẹ̀ mi náà ṣe ń sọ experience mi. Mo mọ̀ pé tó bá ní opportunity ni wọ́n ní kó wá gbé mi l'Amẹ́ríkà, kò ní da, kò ní bẹ́ńṣọ́ fún yín tẹ̀ bá wá gbé mi. Ṣé bẹ́ẹ̀ ti gbé Rótìmí, a prominent lawyer tí ò ní mọ̀kùmọ̀kùn lọ́wọ́ bíi ti gbogbo yín? Gbogbo yín ti kọ́wọ́ bọnú o, ẹ ti kọ́wọ́ bọ̀ kọ̀bùbọ̀kúbọ̀. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, ẹ̀jẹ̀ bàbá fẹ́ Babalọ́lá. Tí ẹ bá fi dà pààyàn, ẹ ti fi pen yín pa àìmọye èèyàn, ẹ ti bà bàṣírí àwọn èèyàn jẹ́. Ọlọ́run máa bá tiyín jẹ́ ní tọmọtọmọ. Gbogbo àwọn tẹgbẹ́jọ́ ẹlẹ́bi fún, tẹgbẹ́ ààrẹ fẹ́lẹ́bi, tẹgbẹ́ ẹ̀bí fún aláre, ẹ̀jẹ̀ gbogbo wọn máa kélé yín lórí ni. Bàbá Afẹ́ Babalọ́lá, tẹ bá fẹ́ kẹ́ sùn délé ní the 36 states of Nigeria, òtútù fẹ́ tẹ̀ ní. Ṣé bí nítorí pé ẹ ṣì wà láyé lẹ ṣe ń gọ́mú so? Ẹ lè sùn lálẹ́ yìí kẹ́ má jí láàárọ̀ la. Kò sí bàbá ńlá anybody tó máa bí Ọlọ́run. Ẹ ń ṣe bí ẹni pé ẹ ti gbé kúdè. Kí lẹ fira yín pè gan pàápàá? Kí lẹ rò pé jẹ́? Nítorí pé wọ́n pè yín ní SAN, what does that mean? A gbọ́ pé wọ́n ní specialize nínú constitutional lawyer, ah, nínú constitutional law. Wọn ò ní divorce lẹ specialize lé lórí, wọn ò ní immigration. Wọn lọ gbé SAN lẹ́yìn lọ́wọ́, kẹ máa da kàńdá, kẹ máa da sansan sínú ìrẹsì àwọn tó ń wí ní case, kẹ máa da kàńdá sí. N tẹ́ ṣe jẹ́ SAN nìyẹn, àbí olè, bribery and corruption tẹ́ ń ṣe? Yes, nǹkan tí Délé tó kọ sínú ìwé gan lẹ exemplify yìí sìn kọ́ máa gbé káàkiri. Ẹ fẹ́ gbowó ẹ, ẹ fẹ́ ṣe gbá, ẹ ti di law unto yourself now. Kò ń ṣe court of law kankan ló ń ṣe kankan. Ẹ̀yin lẹ ń júwe ibi tó máa rìn sí fún wọn. Ìgbèrígbè kúlẹ̀ rìn láti sìn yín lọ. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ̀ẹ́dùn bẹ̀ mọ́, ẹ̀ẹ́dùn bẹ̀. Kò sẹ́ni tó kíá tẹ́ bá gba degree 10, kò sẹ́ni tó kíá tẹ́ bá lówó ju Bill Gates lọ, tẹ́ bá lówó ju Bezos lọ, tẹ́ bá lówó ju Elon Musk lọ, kò sẹ́ni tó give a crap nípa yín mọ́. Aṣọ àlà yín tẹ́ ń gbé káàkiri yẹn, Olúwa ti dẹ́pọ̀ sí, ti dẹ́ta sí, ó ti bàjẹ́, orúkọ yín ti wọ mí. Ẹ̀ẹ́dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ dúró, tẹ́ ṣàyà gbangba, tẹ́ dúró àsọ̀tá Yorùbá, ẹ máa rí wàsá. Gbogbo àwọn tó ṣe ọ̀tá Israẹli, wọ́n rí ìbínú Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ bá dúró tẹ́lẹ̀ fẹ́ ṣe ọ̀tá ọmọ Yorùbá láláì jẹ́ pé àṣẹ yìí, ẹ rí ìbínú Ọlọ́run, ẹ máa rí ìbínú Ọlọ́run ní tọmọtọmọ, tẹbítẹbí yín pàápàá. Tí ẹ bá fi wá lọ́rùn lẹ̀, ẹ rí jàǹgbàdì, ikú òjijì á tọ́ sí yín, àrùn á gbé yín dè, torí ẹ ń fìtìnà tí ẹ̀mí wa. Ṣe é tún gbọ́ nǹkan tó ló tún ṣẹlẹ̀? Bàbá Tinubu tún ní kó lọ gbọ́ arábìnrin kan, wọ́n ń pè ní Ọlámídé, ọmọbìnrin ní nọ́ọ̀sì. Nínú gbogbo nọ́ọ̀sì tí ò tó Nàìjíríà, dókítà tí ò sí, ẹ tún fẹ́ gbé kan, ẹ fẹ́ lọ pa.
Ẹ fẹ́ lọ pa bàbá Tinubu oníkòmọkòtọ́, Jagaban, Jagabandit, Jaga nonsense, Jaga foolish, Jaga madness. That is what you are and that is who you are. Apanimayọ̀dà, ajẹkẹ́nimáyò, ọ̀kánjúwà bàbá tó fẹ́ wá gbogbo ilé ayé máyà. Ọlọ́run ti parọ́kọ fún yín, ó láṣìírí tẹ filé ayé kó ọ̀rọ̀ jọ ẹ̀ mọ́ ẹni tó máa jẹ́ ẹ̀kọ́ ń kọjọ ní ọmọ Ọlọ́run lẹ́ ń tọ́jú ẹ̀ fún. Ẹ̀yin àgbà òṣì, ẹ̀yin amukumẹ́kọ, ẹ fẹ́ tà wá fún Fúlàní. Gbogbo ọ̀ràn yín ni Fúlàní máa pa. Bàbá Tinubu, mi tiẹ̀ wà, mi ò dáùtù mọ́ ń sìn tó bá ní ọmọ Borno nìyí, torí ìwà ọmọ àlè pọ́nbélé lẹ̀ ń wù ní tí Fúlàní dẹ̀ ṣe tó ṣe dàbẹ́ ni pé wọ́n bá ti ní wàhálà dé ní ó dé ní North, ẹ máa sáré lọ, ẹ lọ fún wọn 50 million, ọmọ yín lọ fún wọn ní 500 million. Ọmọ àlè tẹ bí, ọmọ àlè òun ọmọ bá ṣe ń fi owó dá business sílẹ̀ fún àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀, àyàfi tó bá yẹ pé kì í ṣẹ̀yìn gangan lẹ́ẹ̀bí. Tó bá jẹ́ yín lẹ́bí, ọmọ àlè ni o. Ó wá ń kó 500 million lọ omíyalé nìbàdàn, Oǹdó, àárọ̀ ọmọ yín, àríyàwó yín, ẹ wá dúró ẹgbẹ́rẹ́. Ṣé èrè yẹn ẹ fẹ́ fi dè wọ́n mọ́lẹ̀ nílé Ifẹ̀ ni? Ìyàwó yín lẹ gbé sí University of Ilé Ifẹ̀ nítorí pé kí ni iṣẹ́ kí ló ṣe fún ilẹ̀ Yorùbá? Iṣẹ́ kí ni Rẹ̀mí ikú ṣe bí àlá ṣe ju pé ó náwó wa nínàkúnà lọ? Ọmọ onínàkúnà, ọmọ àlè, ọmọ àlè tó ń tọwọ́ bọ inú owó tó ná recklessly, like husband like wife. Ẹ̀yin àpá amukumẹ́kọ. Bàbá Tinubu, ìwọ àti Ọ̀jájá, ibi tẹ́ dì sí, ibi tẹ́ dì sí, Ọlọ́run máa tú, Ọlọ́run máa tú o, torí ẹ̀yin méjèèjì ẹjọ́ ń ṣe mọ́kùmọ̀kùn rádaràda rédèrèdè ni. Ọ̀jájá ẹni tó Ògúnwùsì, the oracle of Yorùbá Kingdom, Ọ̀jájá Ògúnwùsì, ń tẹ́ bá lọ sí ọ̀dọ̀ Buhari tó ń pa yín láwọn ọmọ, ẹ máa bẹ̀rẹ̀ sí ní sọ jáde o, torí àwọn alálẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní bí yín ń tó mú yín tẹ kúrò lórí àpèrè ní Ilé Ifẹ̀, tẹ gba Dàwúrà lọ, Dàwúrà ní Katsina. Ẹ tí ẹ máa dúpẹ́ pé plane yín ò jóná, torí tí tọ́lọ́run bá bínú sí yín, á flip plane yẹn, ẹ jóná bí gúgúrú ni. Ẹ dúpẹ́ ohun tẹ wá tún wá lọ ṣe ń bẹ̀, ẹ jáde kẹ́ sọ́jú pé Buhari look 30 years younger. Kí ló kàn wá tó bá look 100 years younger? Ngbà tí ó look 100 years younger ńkọ́? Kì í ṣe gbogbo owó òòlù náà lọ́n ti kó jẹ, owó tó lè ná tán ní 200, but inú sàárè ni gbogbo wọn máa end up sí. Ẹ̀yin wá gbẹ́sẹ̀ òsì méjì yín, ọba ilẹ̀ Yorùbá, adé yóò jọ yín lójú, torí pé ẹ̀yin kọ́ ló kọ̀ọ̀kan tó gbélé yín lọ́wọ́. Tó bá jẹ́ pé ẹ wọ̀ pẹ̀bí, ẹ ti búra, ẹ ti ṣe gbá, wọn ti ṣàwo fún yín, ẹ ti rí kú, ẹ ti ráàyè. Ṣé wọ́n á bí yín re kẹ lọ forí adé lọ bá apànìyàn, apànìyàn tó yẹ pé láti ọdún kẹjọ, ọdún ó ti ń lọ pọ́dún kẹsàn-án àbọ̀ lẹ́nìí tó wọrí oyè, àwọn ọmọ Yorùbá ló fi ń lánu. Ọ̀jájá, ọ̀tá Yorùbá nìyí o. Ẹ̀ ń ṣe olórí àwọn ọmọ Yorùbá o, ọ̀tá Yorùbá nìyí. Ní tó bá mú yín tẹ́ ń rìn, tẹ́ gbé plane, tẹ́ lọ bá ẹni tó ti ń pa àwọn ọmọ yín láti bí ọdún 9 sẹ́yìn, tẹ́lẹ̀ ẹ lọ kí ṣọ́ọ̀tútù mu ní àbórí ń fọ, àbí wọ́n tún fún ní oyè míì ju ex-president lọ. Ah, Ọ̀jájá, kò yẹ kí n sọ pé ọmọ àlè nìyí. Ẹ wo ọmọ kọ, ẹ wo ọmọ Yorùbá, ẹ wo ọmọ aládé ládé ládé ládé, ọmọ olóye. You are supposed to be smarter than any of the kings because you are younger. Ó yẹ kí orí ẹ̀ máa wó hó pẹ̀lú ideas, innovations tí àwọn ọmọ Yorùbá máa gbé kalẹ̀ tabakuo.
Ṣùgbọ́n ò fọwọ́ sí ìwọ àti bàbá Tinubu, ẹ fẹ́ ká lọ, ẹ fẹ́ jókòó lé wa lọ́rùn bí Fúlàní ṣe jókòó lé wa lórí. Irọ́ dẹ̀ lẹ pa. Ọlọ́run máa yẹ̀ yín ni. Ṣe rí i pé Fúlàní ti ń pa ọba, kò ní kàn ẹ́. Àdúrà tí mo bẹ́ẹ̀ gbà nìyẹn pé kórì wọn má tiẹ̀ gbóná tí làkàrà wà sàbí làkàrà lù kó ní wọ́n tiẹ̀ gbọ́ngàn làwọn tiẹ̀ fẹ́ gbé, àwọn ò tiẹ̀ fẹ́ gbà máa gbé ẹni ọmọ Yorùbá mọ́. Ọba ládéládé yẹn gan làwọn fẹ́ gbé. Security mélòó lẹ ní? Security mélòó làwọn ọba tó gbé náà ní tó ń sá kolobákolobá tí Fúlàní fi gbé wọn? Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ wo àwọn àgbàlagbà wa bọ́n ṣe ń ṣayé mọ́kùnmọ́kùn, tó ń tẹ ojú wa mọ́lẹ̀, tó ń dojú tì wá. Ẹ̀yin ló yẹ kẹ́ máa sọ pé àwa ń dojú tì yín, bọ̀tẹ̀ ẹ̀yin lẹ́ ń dojú tì wá. Ẹ ti gbà bọ̀dẹ̀. Gbogbo àyín tẹ so mọ́ Fúlàní lẹ́sẹ̀, ọ̀tá Yorùbá ni yín o, ọ̀tá Yorùbá ni yín. Ẹ̀yin ọmọ àlè tẹ́ wà láàrin wa. Cornelius Adébáyọ̀, ìwọ wá láti Ìlọrin, ó fẹ́ máa kó àwọn ọmọ IDP wá bá wa lọ́yọ̀ọ́, kán tún wá gba ilẹ̀ Ọ̀yọ́ mọ́ wa lórí, kán wá gba oko mọ́ àwọn àgbẹ̀ wa lórí. Cornelius, Cornelius, orúkọ ò kì í ṣe Mufutawu o, orúkọ ò kì í ṣe Ṣẹ̀kàràrù o, Adébáyọ̀ lórúkọ ẹ o. Cornelius, ó ti jẹ́ ọ̀tá ọmọ Yorùbá. Fúlàní ti báyìí ọpọlọ ẹ, ó ti báyìí ẹ̀mí ẹ, Fúlàní lẹ̀mí ẹ̀ máa bá lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ta ìgbésí ilé ayé yín, àtúbọ̀tún yín fún Fúlàní nítorí 10 million, 20 million, nítorí pé ẹ̀ ń bẹ̀rù pé kó má pa yín, Fúlàní ló máa rí ẹ̀yìn yín. Ẹ̀yin gan lè nísinmi o. Ọ̀tá Yorùbá, ẹni tó bá bá ọ̀tá Yorùbá ṣe ọ̀rẹ́, ọ̀tá Yorùbá ni. Nítorí náà, Cornelius Adébáyọ̀ Adébóṣì Adébáyà, ayọ̀ ò lè bá ẹ nígbà tó ń fẹ́ ta ilẹ̀ àwọn baba ńlá baba ẹ, tó fẹ́ gbélé àwọn Fúlàní lọ́wọ́. Carte blanche, ń tó bá wọn kọ́ wá ṣe lórí ilẹ̀ wa, kò lè bẹ́ ń ṣọ́ fún ẹ. Gbogbo yẹn ti ṣoríire lórí ilẹ̀ ọmọ Yorùbá, ẹ ti játa ọmọ Yorùbá, ẹ ti mu omi orí ilẹ̀ Yorùbá, ẹ ti rìn lórí ilẹ̀ Yorùbá, ẹ wá ń dà wá, ẹ ń gbàbọ̀dẹ̀ fún wa. Àwọn alálẹ̀ máa yí dànù fún yín ni o. Àwọn èdìdí ọ̀run máa tú yín ká ni o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, torí pé kí ni màmá mi máa ń sọ fún mi pé mọ́hùn mi kò sẹ́ni tó gba àlùbọ́sà tó fi kó ẹ̀fọ́ ń tẹ́ gbìn lẹ́ máa ká. Ẹ ti sọ wind, ẹ máa reap wild wind. Ọ̀tá wa lẹ́jẹ́ o, èmi ò dẹ̀bẹ̀rù láti sọ fún yín. Ẹ̀yin kan náà wà tẹ́ lọ dá organisation lẹ́tẹ́ fi Yorùbá sí, ẹ fi sí Yorùbá, ẹ fi ń sí kẹlẹ̀ máa jẹ wá lẹ́sẹ̀ bí Yorùbá Foundation. Irọ́ lẹ pa, ẹ̀ ń ṣe ọmọ Yorùbá, ẹ̀ sí fún Yorùbá, irọ́ lẹ ń pa. Yorùbá kìíní kan security, irọ́ lẹ ń pa o. Ẹ̀ secure nǹkan kan, torí tẹ bá secure, ẹ ti fi security sí gbogbo àwọn ilé tó wà ní Yorùbá land. Irọ́ lẹ pa, wọ́n ti gbowó fún yín. Ẹni tí tuntun bá gbowó 10 million fún, tí ò bá tó, tí ò bá gbà, á fi 10 million kún. If money cannot do it lọ́rọ̀ Tinubu, more money will do it. But òtúbà ń tẹ́ni gbogbo ẹ̀ máa jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ gbàbọ̀dì fún wa, tẹ́ hide under the finger pé Yorùbá lẹ́ ń ṣe, gbogbo yín lọ́lọ́run máa tún di yín síta. Ọlọ́run ti tún di bàbá Afẹ́nifẹ́ bíi Babalọ́lá, bàbá Sani tó ti sán lórí, bàbá tó yẹ kó yẹ pé nísìnyí tí wọ́n wà yìí, níbi tí ọjọ́ orí wọn dé, kọ́ máa béèrè lọ́wọ́ Ọlọ́run ní pé Olúwa, nígbà tó bá máa yá, ayọ̀ àti ìdùnnú ní kí n lọ. Kò sí bẹ́ẹ̀ bàbá Afẹ́ Babalọ́lá ṣe máa fi ayọ̀ àti ìdùnnú jáde nínú ayé yìí. Ìbànújẹ́, òṣì, èpè òun lè máa bá jáde, torí pé a ti bẹ̀rẹ̀ sí ní fún yín lépè tọmọtọmọ. Èpè dẹ̀ máa ràn yín. Tí tèmi ò bá ràn yín, Àwọn aláwọ̀ eléyìn òkè, wọ́n á bá yín wá èpè tó dáa. Olúwa máa túdi yín síta ni. Afẹ́fẹ́ ó ti fẹ́, Olúwa ti ṣí fùrà di eyín síta. Ẹ̀yin lẹ́ àwọn ọmọ Yorùbá lẹ́yìn fẹ́ jókòó lé lórí. Olúwa yà yín, á yà dín yánnayànna. Olúwa parí ayé yín bó ṣe sínú omi òkun kúkú, bó ṣe parí aré Fẹ́rò. Fẹ́rò lágbára, ó ní ta lọ́lọ́run yín tó máa sí tó máa dárùn dárùn yín. Ẹ̀yin náà ẹ̀ ń pè tó pèrò fún wa pé ta lọ́lọ́run ta gbójúlé. Ẹ mọ̀ nígbà tí Fẹ́rò wọnú omi tí ò jáde mọ́, bàbá ńlá bàbá bàbá ńlá bàbá ẹ̀ wo ló sùn Ọlọ́run táwọn ọmọ Ísírẹ́lì tó lè kọjá nínú omi, omi tó pa Fẹ́rò. Bọ́ọ̀rọ̀ yìí ṣe máa jẹ́ nìyẹn. Èmi ò wá mọ̀ bí omi ni o, ẹ máa kó sí o, bí àánú náà ni o, tẹ máa jóná bíi gúgúrú tí kò sẹ́ni tó máa mọ́ńtẹ́dì. Mo máa ń sọ pé ó máa ń dùn mí pé Wigwe, Herbert Wigwe ni máa ń rí as example tí mo fẹ́ fi paroko fún yín. Nígbà tí Wigwe jóná bíi gúgúrú, ṣé bàbá Wigwe àti ìyá Wigwe tán wà láyé ṣán sí Ọlọ́run? Wọ́n gbà kámú náà ni, torí pé Ọlọ́run là ń pè ní kábíyèsí. Kábíyèsí Ọlọ́run tó ń dájọ́ afẹ́yín pẹ́ran, Ọlọ́run àríbítí àràbàtà, Ọlọ́run alágbádá aná, bàbá afẹ́ bàbá lọ́lá. Ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run o. Ẹ lọ́mọ tó ń sọ̀rọ̀ yìí kò mọ nǹkan kan, kò lówó lọ́wọ́, kò who knows her? Nobody knows me in Nigeria, but God knows me. Ó no mi o, Ọlọ́run mọ̀ mi, ó rán yàn sí mi pàápàá. Wọn ò tí ì jíṣẹ́ Ọlọ́run kankan fún yín. Ẹ jẹ́ ń jíṣẹ́ fún yín. Ọlọ́run ò rán mi sí yín o, ṣùgbọ́n mo fẹ́ sọ tó bá rán yàn sí yín nǹkan tó máa sọ fún yín pé afẹ́ ọmọ mi ò fẹ́ gungi kọjá ewé o, dẹ́ẹ̀dẹ́ mi ìràwọ̀ ẹ o, mo ti dẹ́ ẹ lọ́lá, mo ti fún ẹ nípò, mo ti fún ẹ lówó. Èyí tó ń ṣe yìí ò fẹ́ tó ọ bojú ẹyin ojú mi ni o. Fi Délé Fárótìmí sílẹ̀, ọmọ mi ni. Sórí pé òótọ́ ló sọ, ìwọ ni kó lọ tún ẹ ṣe. Ohun tó lọ́wọ́ máa sọ fún yín nìyẹn. Abẹ́rẹ́ pé lọ́wọ́ máa sọ pé go ahead, you are a sansan lawyer, lọ́ fi ẹ̀jẹ̀ Délé, alágbára ni ẹ́. Ọlọ́run ò ní sọ bẹ́ẹ̀ fún yín. N tí mo sọ lákọ̀ọ́kọ́ yẹn ló máa sọ fún yín pé mo ti fún ẹ ní gbogbo ẹ̀ already. Kí ló dé tó wá fẹ́ jẹ ọmọ inú ẹ̀ níyà? Ó mọ̀ pé kò lágbára bíi tiẹ̀, kò lówó tó ẹ̀, kò dẹ̀ ó wà contented, kò dẹ̀ rí ẹ fín. Ohun tó rí ló sọ, ìwọ ni kò lọ tún ọwọ́ ẹ̀ ṣe. Ṣùgbọ́n ẹ fẹ́ gbọ́ yẹn o. Àwọn wèrè kan ń tì yín lẹ́yìn. Kí ló dé tó dúró dọdún 11 kó tó kọ̀wé? Mo ti rọ́ọ̀rẹ́ mi tó dúró de 18 years after tó lose ọkọ ẹ̀ kó tó kọ nǹkan tó fẹ́ kọ. 18 years ló dúró kó tó kọ̀wé. Mo ti rẹ́ ọlọ́dún 8 náà. So nígbà tọ́lọ́run fún Délé ní the peace, the equanimity, the wisdom láti table, láti enunciate, enumerate gbogbo ń tẹ́ ṣe, òǹgbà yẹn ló kọ́. Nítorí náà ló ṣe ń jó yín lára. Ẹ̀yin ń fi abẹ́rẹ́ ẹ fi ń gún àwọn ọmọlàkejì yín, ẹ ń fi ọ̀bẹ jẹ wá lẹ́yìn, ẹ ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ, ẹni ká má sọ̀rọ̀. Who does that? Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ ń bà wá nínú jẹ́, ẹ fẹ́ ká máa rẹ́rìn. Ẹ jẹ́ kí ìbànújẹ́ wọnú ilé yín. Ṣé bẹ́ẹ̀ ti ẹ̀yin náà lọ́mọ ọlọ́mọ yín, Mrs Austin Peters, ẹ gbàdúrà kí ìbànújẹ́ wọnú ilé ayé ẹ, kẹ́ wá wo bó ṣe rí. Ẹ gbàdúrà kọ́ ọlọ́pàá mú kó tì mọ́lé fún ọjọ́ 2, kó má rọ́kọ ẹ̀, kó má rí ọmọ ẹ̀, kẹ́ wá wo bó ṣe máa rí lára yín. Wọ́n ti sọ pé apààyàn yín, ẹ̀yin apànìyàn, ẹ nígbà kọ́mọ ọ̀bẹ kọjá lórí yín, ṣùgbọ́n ọ̀rọ̀ lẹ pa. Bẹ́yìn ṣe ń pààyàn, Ọlọ́run máa na idà, idà, Ọlọ́run máa na idà sínú ilé yín ni. Ẹ ti pọmọ mẹ̀kúnnù, ẹ ti gbẹ́bí fáláre, ẹ ti gbáre fẹ́lẹ́bi. Ẹ máa rí jà o, ìjà Elédùmarè. Olúwa aláṣepé, alágbádá aná, Olúwa tí ò ní take excuse lọ́wọ́ bàbá ńlá bàbá kankan nù yín kó tó ṣe nǹkan tó fẹ́ ṣe. Ah, bàbá Afẹ́ Babalọ́lá, àgbàlagbà ní ṣùgbọ́n ẹ ní làákàyè, ẹ ní ròrí o, ẹ ní ìfòyà Ọlọ́run. Ní ìròpẹ́ ní ìmísí Ọlọ́run tẹ bá ní ń tẹ dánwò yẹn, ń tẹ dánwò yẹn, ẹ ní try ẹ ń tẹ dánwò yẹn. Èmi ni mo dẹ̀ wá sọ fún yẹn, wojú mi dáadáa, ló ń torí ọ̀rọ̀ Délé Fárótìmí yìí, ẹ wo ibi tí ó máa gbẹ̀yìn yọ. Tí ò bá ṣẹlẹ̀ sí yín, ṣe bẹ́ẹ̀ bímọ, ṣe bẹ́ẹ̀ níyàwó, ṣe bẹ́ẹ̀ láwọn ẹbí, ẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ọlọ́run là ń pè lọ́lọ́run ẹ̀san. Ọlọ́run á gbẹ̀san. Ó ní, "Leave it to me." Ó ti ní ká filẹ̀ fóun. "Vengeance is mine, said the Lord." Ẹ̀san, Ọlọ́run ẹ̀san, ó ní ká fi yín lẹ̀ fóun, torí pé mi gan mọ̀ pé gbogbo ariwo tá à ń pa yìí kò dá nǹkan kan, ṣùgbọ́n nítorí pé a ti fi yín lé Ọlọ́run ní ọwọ́, ẹ rí jàǹbàdì. Dr. Afẹ́, Professor Afẹ́, Sana Afẹ́ Babalọ́lá, ẹ rí ìbínú Ọlọ́run big time, big time. Ẹ rí ìbínú Ọlọ́run. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tẹ́ bá ní extradition policy, ẹnì kan wá gbé mi. Èmi ò bẹ̀rù kú, torí pé ikú ò sí lójú mi, kò tí ì yá. Ikú máa wá, kò tí ì yá. Ọlọ́run fún ara ẹ̀ ló sọ bẹ́ẹ̀ pé kò tí ì yá. Mọ́hùn mi máa ṣiṣẹ́ tí mo gbélé lọ́wọ́. Mi sọ pé ẹ̀ ní try o, but what did God say? There will be trials and tribulation in the world, but take heart, be cheerful, I have overcome the world. Bọ́lá ṣe sọ nìyẹn, èmi kọ́ ni mo kọ́. Jésù fún ara ẹ̀ ló sọ. Ó ní yes, ìdààmú á wà, fìtìnọ́tì á wà, ṣùgbọ́n má ṣe bẹ̀rù, mo ti overcome gbogbo gbogbo wàhálà yẹn. Èmi ni Ọlọ́run. So bàbá Afẹ́nifẹ́bi Babalọ́lá, n tó bá wù yín kẹtàn lára o. Ta lẹ fẹ́ já láyà? Ta lẹ fẹ́ já láyà? Torí pé ẹ níbọn lọ́wọ́, ẹ ti ríbi tẹ́ ti nà bọ́ sí kan tí ìbọn yẹn ta padà tó ẹ pé orí yín ló wọ̀. Ẹ máa ṣe gbogbo ohun tẹ́ ń ṣe, ẹ máa jẹ bótobòtó nù yà. Mo ti sọ fún yín, lójú dọ́sìnì lọ́lọ́run máa gbé ìyà tí yín wá bá yín. Ẹ rò pé ń jẹ Délé Fárótìmí ṣe rí pé nígbà tí case yín jáde ní we are the best seller, not in Nigeria, in America. Ẹ ti délé ògo ẹ, ẹ ti débi tí Ọlọ́run ti fẹ́ gbé sí ẹ. Olórí burúkú ni yín, bàbá òṣì ni yín. Kashim Shettima, mo mọ̀ pé ó gbọ́ Yorùbá díẹ̀díẹ̀, bọ̀ jẹ́ kí n sọ ní English fún ẹ. Vice President Kashim Shettima, Vice President, patron of Boko Haram, let me tell you something. There's nothing, nothing whatsoever that you may say concerning Kemi Badenoch, the leader of the Conservative Party in the United Kingdom, that will hold water. Nobody cares about your stupid ranting. After all, if Nigeria is so good, so great, how come we are the second poorest nation in the world? We borrowed till we have used all our assets and our resources as collateral to borrow money that we will spend. Meanwhile, we are one of the nations One of the nations in the entire universe that is blessed with everything, especially our ọmọ Yorùbá, especially we the Yorubas. God has given us everything we need. But bastards like you, killers like you, terrorists like you and your people will not let Yoruba people breathe. You came into our territory. Not only are you usurping it, not only are you encroaching upon it, you are now killing us, causing genocide in Yoruba land, and you want Badenoch, an upright Yoruba girl, talented, smart, wise, and courageous. She's bodacious enough to tell you that she's not a Nigerian. She's a Yoruba girl. And kudos to her. More grease to her elbow. You haven't not seen anything yet, oh. Kashim Shettima. Wait until Kemi Badenoch becomes the prime minister. Even if it's going to take another 4 years, Kemi Adegoke Badenoch will become the prime minister. And that is another punishment for the British. Since they brought you non-entities, imbeciles, as their proxy leaders, as their neo-colonialists, to encroach on our land, on our resources, on our assets, and to cause genocide. What is going on in Nigeria is nothing less than genocide. Where the Fulani terrorists, is this Yoruba that are terrorists? Is it the Igbos that are terrorists? It is the Benue that are terrorists. It is the Fulanis that are terrorists, that are bandits, that are crazy ex-men, that are, what else? The thieves, rogues. Nobody has been able to do anything to Kyari, the NNPC mogul thief, mafia thief, or whatever you want to call him. He's a thief. What about Matawalle, your defense minister, who colludes? He colludes. He shares ransom with terrorists. What have you done with that? But you have the impunity. You have the audacity and the shamelessness to say Badenoch can remove Kemi. How dare you? You think she's a bastard like most of you? She has already told you. Because Nigeria does not even exist. It's just a name. A geopolitical representation. What do you mean by we are Nigerians? That is descent. It's not a descent of Nigeria. It's a Yoruba girl. Those that joined us together knew from the onset that we are not a country, we are not a nation. There is nothing homogeneous about us. We don't speak the same language. We don't have the same philosophy towards life. We don't have the same moral ethos. You have no morality of any kind. You kill at will. You are terrorist people. Thieves. Lazy. You want to sit down and allow the Igbos to work so that you can take by force. You don't mind if the Yorubas have to kill themselves to produce and to provide. Yours is to snatch and take away. So, Kashim Shettima, shut your damn mouth. Shut your damn mouth and leave Kemi alone. If Kemi had been in Nigeria, will any one of you have allowed her to even be a governor? Let alone the head of a party like you and Jaga Bandits, Jaga nonsense. Will you have allowed her? With all the brains that she has, with all the boldness that she possesses, and the courage to stand tall and give you the right and appropriate answer to your stupid antics, your stupid, brainless ranting, noise making.
And your crazy annoyances all over the place. Leave Kemi Badenoch alone. She has not your time. She has a lot of work to do over there. You have nothing to do but to be gallivanting all over the place. You irrational monster. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, Kashim Shettima, bó ṣe rí nìyẹn o. Kó fi Kẹ́mi wálẹ̀ fún wa. Ọmọ Yorùbá wa ní. Ẹ̀yin Yorùbá tó rí yín ò wá pé tẹ́ ń fi ẹni òdì tẹ́ fi ń kọ́ Kẹ́mi, ẹ jẹ́ gbàdúrà káwọn ọmọ yín kọ́ sóríire bíi tiẹ̀, because ọmọ gidi ni, kò dẹ̀ ṣẹ̀ wá. Ń tó sọ yẹn, ó tọ́, ó yẹ. Nigeria is a bastard place. Nigeria tó ń pa àwọn ọmọ ológo. Bàbá Ọbásanjọ́, bàbá oníkòmọkòtọ́, ẹ̀yin náà ò fẹ́ ká lọ. Mi ì lè blame yín, ọmọ àlè lẹ́yìn náà. Tí ilé bá sì ń tò, ọmọ àlè bíi ti yín ò tí ì dàgbà ní. Ẹ ti dàgbà, ẹ ti da lérú, ẹ ti da lérú, ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti ṣu ságà. Bàbá tó tó kú tẹ́ ẹ kú, ẹ mọ̀rún, ẹ fi wẹ́lọ̀, ẹ fẹ́ balẹ̀ ayé jẹ́ ṣá bọ̀. Kì í ṣe ilé ayé àwọn tẹ̀lé máa bàjẹ́, ẹ balẹ̀ ayé ara yín jẹ́, ẹ ta ẹ ní dùbẹ̀. Ibà yìí tó kù nínú ayé yín, ẹ̀yin àgbọ̀fọ̀ yìí, ẹ̀yin ni bàbá Adébánjọ, ẹ̀yin ọmọ àlè tí bàbá yín jẹ́ Yorùbá, tí ìyá yín tó sanwó níbi tó ti sán wá, tẹ́ wá ń dalẹ̀ wa, tẹ́ ń gbàbọ̀dì fún wa, kò ní bẹ́ ń ṣọ́ fún yín. Orúkọ bàbá yín gan ò ní gbẹ̀yìn. Tẹ́ bá ní Yorùbá ní bàbá yín, tẹ́ wá fẹ́ máa tà wá, tẹ́ fẹ́ máa pàdé àpò pọ̀, tẹ́ fẹ́ sokùn mọ́ wa lọ́rùn, kẹfẹ́ mú fún Fúlàní dání, kò ní bẹ́ ń ṣọ́ fún yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Táàárọ̀ àtọ̀sán bá ti da fún yín, alẹ́ ò ní sunwọ̀n fún yín. Ẹ ní fún wa lódìndín o, wọ́n mọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa gan ò ní gbà láàbọ̀ lọ́wọ́ yín. N tó bá máa gbà, bá a ṣe ń pariwo yìí láyé, bẹ́ẹ̀ náà là ń pa sọ́run, kí Ọlọ́run kó lè fi ìjàngbara kó lè sọ̀kalẹ̀ lóyún lórí. Èní kọ́ lọ́lọ́run ti ń sọ̀kò ó fi ń pa èèyàn o. Ẹ lọ kàánú Joshua orí 10, ẹsẹ̀ 10 àti 11. Ọlọ́run sọ òkò, hailstones, ó sọ lórí àwọn Amorites, àwọn Amoriti láti bo ní Israel yẹn náà ni ó wọ́n ń pè bẹ́ẹ̀ ní Bethlehem. Bethlehem wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jàjà yẹn, àwọn ọmọ Israeli àti àwọn ọmọ Amorites. Nígbà tọ́lọ́run rí i pé àwọn olórí burúkú Amorites wọ́n fẹ́ pa ọmọ òun, wọ́n fẹ́ pa àwọn ọmọ òun, Olúwa ń sọ̀kù láti ọ̀run. Ṣẹ́ni bójò ṣe ń bó ṣe ń rọ̀ tá àmọ́ ibi tó ti ń wá yẹn, bẹ́ẹ̀ náà lọ́run ṣe mú òkú, ó pa yánnayànna sáwọn Amorites. So gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ọ̀tá Yorùbá lẹ́ ń ṣe, ẹ máa retí òkò yín o. Òkò lọ́lọ́ máa fi fọ́ gbogbo orí yín dànù. Á fi òkò, hailstone, á bá wa sọ́dẹ̀ yín lórí. Hailstone tó ń gbóná, tó ń yeruku, tó bá sọ́dẹ̀ yín lórí báyà, wọnú agbárí yín lọ ní pam, ẹ̀ ń lọ kú dànù. Ẹ ẹlẹ́fẹ́ ṣọ̀tá Yorùbá, ẹ rí wọn ẹ̀. Ilẹ̀ tẹ́yìn tẹ̀ yẹn, ṣẹ́yìn ò mọ̀ pé lórúkọ ni? Àwa ti bẹ̀rẹ̀ sí ní pelẹ̀ lẹ́yìn lórí ìgbé. Ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. According to Jeremiah orí 22, ẹsẹ̀ 29, ilẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó máa máa gbóná mọ́ yín, ó máa máa jó yín ní lẹ́sẹ̀. Níjọ́ tẹ́ bá ti ń rìn, tẹ́ ń robi sí wa, ilẹ̀ á máa bínú sí yín, á máa jó yín, á máa ta yín. Oòrùn yẹn máa máa smite yín ni o. David ní oòrùn yẹn ò ní smite òun by day, oòrùn yẹn á máa jó yín lórí lára. Òṣùpá tẹni kó máa fún yín ní iná lálẹ́, ó máa di dúdú mọ́ yín lójú ni, ẹ ní ríran, àyàfi tẹ́ bá fi àwọn ọmọ Yorùbá lẹ̀ kẹjẹ ká lọ. Bàbá Tinubu, ẹ̀yin ṣáà ń ṣe gánkú gánkú.
Ntọ́hùn mi ni mo lè ṣe, èmi ni mo wà lórí àpèrè. Ọlọ́run ló gbé yín sórí àpèrè, bàbá Tinubu, pẹ̀lú gbogbo rigging and whatever nonsense tán bá lẹ̀ ṣe. Ọlọ́run fẹ́ kẹ́ wà ń bẹ̀ torí pé ó fẹ́ lò yín fún ògo ẹni. Ṣùgbọ́n tẹ bá lọ́lọ́run ò ní lò yín, tẹ́ ẹ̀ gbà kọ́lọ́run lò yín fún nǹkan tó dáa, á fòkúta rọ́pò yín o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o, pé tóun bá fẹ́ lò yín, tẹ́ ẹ̀ bá gbà, òun á gbókúta dìde. Èmi Ọmọ́wùnmí Àmọ̀kẹ́, ọmọ jáde àti ìbísọ̀mí, Olúwa ò ní fi òkúta rọ́pò, nítorí gbogbo ohun tó bá ní kí n ṣe ni máa ṣe. Ṣùgbọ́n yín kọ́ ẹlẹ́ẹ̀ní ṣe, òkúta ló máa rọ́pò yín. Á sọ̀rọ̀, á ṣe ní tọ́lọ́run fẹ́ kó ṣe. Bàbá Tinubu, ṣe gbọ́? Tí ẹ bá ti lẹ́ẹ̀ní ṣe nǹkan tọ́lọ́run fẹ́ kẹ́ ṣe, òkúta ló máa rọ́pò yín, òkúta. Ẹ̀yin àti bàbá Ọbásanjọ́, five and six ní oníkòmọkòtó ní. Ẹ ti bá Fúlàní jẹ, ẹ ti bá wọn mu, ẹ wá fẹ́ ta àwọn ọmọ Yorùbá fún wọn. Irọ́ lẹ pa. Àwọn ọmọ yín wà ń bẹ̀, lè ta wọ́n. Àwọn kúkú jọ àwọn ọmọ yín gan òkun yín lójú, wọn ò jọ yín lójú. Wọ́n máa ní kẹ́ fi wọ́n dájọ́, ìgbà mélòó? Ìyàwó yín gan, wọ́n máa ní kẹ́ fi dájọ́, ìgbà mélòó? Bàbá Tinubu, tó bá ní kẹ́ mú Rẹ̀mí wá pé máa lu ọdún 8, ẹ mú Rẹ̀mí, torí ẹ tún mọ̀ pé tún lè mélòó mi ẹ mú. Àwọn èyí tó bá àwọn ọmọ tìbí fún yín, bolẹ̀ kó wọn sí? Ẹ̀yin bàbá rádaràda, rédèrèdè, bàbá òṣì. Ṣètìmá kò gbé ẹnu ẹ lọ́wọ́. All your damn gutterish stupid mouth and leave Kemi alone. Leave Kemi alone, because what you are doing right now, you are going to be exposed. You are a terrorist baron. You are the patron of Boko Haram. If nobody has told you, I'm telling you. Get your extradition and come and take me. Ẹ̀yin àgbààgbà Yorùbá tẹ́ ń rí bàbá Ògúnwùsì Ẹnìtàn tó ń lọ kó ẹsẹ̀ orí adé, tó ń gbórí adé, orí adé, orí adé ọmọ Yorùbá. Mẹ́wàá ti ṣàwọn àgbààgbà wa, mẹ́wàá ti ṣe wá o, ẹ gbà wá o. Ìbò sí ará àdúgbò, àwọn ọba wa, wọ́n ti tà wá, ti gba change, wọ́n ṣe fẹ́ ná lókù. Ògúnwùsì, ọba Ẹnìtàn, ọ̀tá Yorùbá ni wọ́n lọ gbé plane ló lọ kí ni ìpàdé wèrè àtàsíwín wọ́n lójò tó rọ̀ ló kẹyẹlé àti àtẹ̀dìyẹ pọ̀, òjò tó rọ̀. Ah, amalgamation máa dá wàhálà lẹ̀. Olórí burúkú tó wá láti Britain, tó wá sọ North Protectorate àti South Protectorate, tó sọ wá di Nàìjíríà, ó mà ti dá wàhálà lẹ̀. Tí ò bá jẹ́ bí àwọn ọmọ aládé, àwọn ọmọ olóye, àwọn tọ́lọ́hún gbà fún ní olórí ilẹ̀ Yorùbá, Ọ̀ọ̀nì. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, níbo la wà? Wọ́n ti forí wa gbálẹ̀. Ọ̀ọ̀nì, ṣé bí wọ́n ní nígbà kan Ọ̀ọ̀nì ò kí ń jáde àfi tó bá di kàràgídá. Ẹ ti ń jáde, ẹ ti ń lọ bá wọn jó Pàṣúmà, ẹ ti ń jáde, ẹ ti ń lọ jẹrẹsì lórí tébù, ẹ ti ń jáde, ẹ ti ń nawọ́ ẹ lọ́wọ́ náà. Bàbá Tinubu ò tiẹ̀ kò ráyè tí yín, ó gbẹ̀gbẹ́ yín kọjá lọ ní kò kí yín níbi tí ọba aládé wà. Ṣọ́bì aláya anybody rẹ ní Britain kó nawọ́ sí King Charles, àbí nígbà tí ìyá ẹ wà láyé, Queen Elizabeth, taná bí aláya ẹ rẹ tó máa nawọ́ sí? Party mélòó lẹ́yìn ti rí ìyá Elizabeth, Queen of England? Ẹ̀yin lẹ́ ń lọ kí olóṣèlú ẹni tó Ògúnwùsì kò wá ṣe wá níjọ́ olóṣèlú tó dáa. Ẹ lọ kí Ebele Jonathan o, ọmọ Fúlàní tó ń pa àwọn èèyàn yín, tó ń febi pa yín, tó ń gbé àwọn àgbẹ̀ yín pa lójú ẹ̀ tí ò sàn kankan, tó bà gbogbo economy yín jẹ́. Lẹ́yìn dìde lẹ lọ kí. Ṣe lọ sífìlà fún ni abẹ́ lọ dọ̀bálẹ̀ fún Ògúnwùsì?
Ẹni tó Ògúnwùsì ṣọlọ́dọ̀bálẹ̀ fún bàbá Buhari, apààyàn ni. Ah! Ẹ̀yin àgbààgbà Yorùbá àti ọba Yorùbá, ẹ ti bójú ọmọ Yorùbá jẹ́, ẹ ti dà wá sínú kótó. Buhari tó ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, òun ló kó Boko Haram wọlé, ISWAP wọlé, Lakurawa wọlé. Ẹ wá dìde, Ògúnwùsì Ẹnìtàn Ọ̀jájá the Second, ẹ gbé orí adé ilẹ̀ Yorùbá, ẹ lọ fi bá Fúlàní. Fúlàní ọmọ amùtọ̀, ọmọ bá màlúù sùn. Ọ̀jájá yìí tẹ́ ṣe yìí kù díẹ̀ káàtó. Eléyìí ò rọgbọ o, eléyìí ò rọgbọ. Ọ̀jájá, ọmọ aládé tó ń ṣe bí ẹrú, ọmọ aládé tó ń ṣe bí mugun, ọmọ aládé tó ń ṣe bí mumu, stupendous mumu. Ah! Tí Buhari bá ti invite ẹ pé kò wá, wàá máa sọ fún ni pé ẹ̀sọ́ ọmọ Yorùbá ò kí ń gbé adé orí lọ sí any jacking jacking rotten places. Ó wá dìde pẹ̀lú adé lórí, adé ọmọ Yorùbá. Ah, ẹ̀yin bíbù yìí, níbo làṣẹ wà? Níbo lágbára yìí wà? Wọ́n pariwo lásán mọ́ Adérẹ̀mí, ó pàṣẹ ni, ó declare instantaneously pé máa gbó lọ. Kì í ṣe pé ó kọjá nǹkan tẹ́ lè ṣe, bò kò ságbára mọ́. Ẹ ti tagbára, ẹ ti tagbára, ẹ ti ta fún 10 billion, ẹ ti ta fún 50 billion. Tinubu ti dé yín lọ́mọgolo, Tinubu ti dé yín mágolo, tó òun ló ń yọ gbogbo yín. Ẹ lè dé pẹ̀bí àwọn olóṣèlú ló ń command yín. Ẹ láṣẹ lẹ́nu mọ́ èèyàn ọba yìí. Ẹ ti borí ojú ajé Yorùbá jẹ́ o. Ọ̀jájá Ògúnwùsì Ẹnìtàn, ó ti bójú ọmọ Yorùbá jẹ́, ó ti fojú ọlá wa gbolẹ̀. Buhari ló lọ kí, of all maggots in the toilet, that imbecile, that non-entity tó sọ Nàìjíríà di ahéré ahoro, tó ń gbé àwọn àgbẹ̀ wa pàtúrú, àwọn ọmọ bàbá ńlá bàbá ẹ̀ ló lọ kí. Ọ̀jájá, Ọ̀jájá Ògúnwùsì Ẹnìtàn, ẹ ti sọ̀kò sílẹ̀ Yorùbá. Ọ̀jájá, ó ti sọ̀kò sílẹ̀ Yorùbá. Wàhálà ti wọlé lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn alálẹ̀, kó lè tùbà, kó lè túṣẹ fún ẹ, kó lè tùbà, kó lè túṣẹ o. Torí pé èyí tí gbogbo yín ń ṣe yìí, ẹ̀ ń disgrace wa ni. You are all disgracing us, you are all disgracing us. Tá a bá tiẹ̀ lè ṣe nǹkan kan fún yín, tá a bá ń ké sí Ọlọ́run lọ́rùn torí gbogbo pálapàla tẹ̀ ń ṣe, Ọlọ́run láti dá wa lóhùn. Torí tẹ̀ ń ṣe yìí kò bójú mu. Èyí tẹ̀ ń ṣe yìí, ó ń kan wá lára, kò bójú mu. Ọ̀jájá, tí wọ́n bá ti lè ṣe báyìí, kí ló expect àwọn second class ọba sì kọ́ ṣe? Á jáde, wọ́n máa lọ tọrọ owó lọ́wọ́ Fúlàní. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, àwọn ọ̀tá Yorùbá rèé o. Àwọn ọ̀tá Yorùbá ni wọ́n o. Màá sọ fún yín, wọn ò fẹ́ ká lọ o. Àwọn Jimoh Ibrahim, lọ́ọ̀yà lòun náà o. Ọdún 7 Òkìtìpupa lọ́wà. Wọ́n ti ṣe bricklayer, wọ́n ti ṣe this, wọ́n ti ṣe that, wọ́n ti wá di billionaire. Wọ́n ti pa gbogbo ẹ̀ pọ̀, àti jìbìtì àti tó ṣe àti tí ò ṣeé ṣe. Kẹ́hìndé Ògúngbè, musical expert, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo ohun tẹ́ ń ṣe ló wà lọ́wọ́ Ọlọ́run. Ọmọ bàbá àdínì Túndé Fọláwíyọ, ṣé wọn náà tún fẹ́ ká lọ?
Gbogbo yín lẹ fẹ́ jókòó lórí ọmọ Yorùbá, ẹ fẹ́ bá Fúlàní ṣe, ẹ fẹ́ ká lọ. Gbogbo ń tẹ gbé dání, ẹ máa dálẹ̀ ni, ẹ máa dálẹ̀ ni. Ọ̀kẹ́ owó ńkọ́? Níbo ni ìwọ náà wà? Madam Fọlọ́runṣọ́ Alákìjà, ìyá abíyagba, ẹ̀yin náà ò fẹ́ ká lọ, inú yín ń dùn. Wọ́n ti gbé yacht lé yín lọ́wọ́, wọ́n ti gbé oil tank lé yín lọ́wọ́, oil well lé yín lọ́wọ́, ẹ fẹ́ lọ. Babangida ti ṣe yín lóore, ọmọ Fúlàní. Ṣé North ni oil well yín wà? Ṣé North ló wà ní? Ṣebí ní South ni? Nítorí náà ẹ̀yin náà ò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ti fowó dí yín lọ́nà fún ẹ bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Dr. Mike Adenuga, mo expect yín kẹ́ sọ pé ẹ fọwọ́ sí o, ṣùgbọ́n tẹ́yin náà ò bá fẹ́ ká lọ, ẹ àjọ máa rọ wa lójú ni. Ẹ fẹ́ máa wà lò wá lójú under oppression, under genocide, under anarchy. Ẹ fẹ́ máa wọ̀ wá lójú. Ẹ rántí pé ẹ bímọ o, ẹ dẹ̀ lọ́mọ mọ́. Ń tẹ́ bá gbèrò fún wa, á jẹ́ tiyín náà. Mi ò hate yín o, ṣùgbọ́n I'm so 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 disappointed pẹ̀lú gbogbo owó connection tẹ ní, ẹ ní voice. Ẹ jókòó síbẹ̀, ẹ jókòó síbẹ̀ ká máa gbádùn billions yín pẹ̀lú gbogbo popularity yín. Ìjọ kan ló máa jẹ́jọ́ kan. Ọlọ́run ń rọ ọba lóyè, ó rọ King Saul lóyè. Thank God you are a Christian. Nebuchadnezzar kọ́ ní nídìí iyọ̀, Ọlọ́run fi sáyè ẹ̀, ó jẹ koríko fún ọdún 7. King Saul ó jẹ gba, àwọn ọmọ ẹ̀gán jẹ gba. Abẹ́ ẹ̀ tí gbọ́ pé nígbà tí Ọlọ́run deal pẹ̀lú King Saul, ó pa tọmọtọmọ, ẹyọ kan ló filẹ̀. Ẹyọ kan tó filẹ̀, arọ ní Mephibosheth. Kò lè dín nǹkan kan mọ́ ní Israel dọ́là torí kò bímọ, arọ ni. Ẹ̀yin wá bímọ, ẹ lówó, ẹ lọ́lá, ẹ nípò, ẹni kò sí nǹkan tó kàn yín pẹ̀lú àwọn ọmọ mẹ̀kúnnù. Ẹ̀yin ò mọ̀ pé torí olówó lọ́lọ́run ṣe dá tálíkà, kí lè máa ṣàánú fún wọn bí Ọlọ́run ṣe ṣàánú fún yín. Àbẹ́yìn náà, you are the smartest, the most learned ní Nàìjíríà. Ohun Ọlọ́run ni. Bó bá dẹ̀ ṣe ohun Ọlọ́run ló ń fún àwọn èèyàn. So Ọlọ́run wá fún yín sìn, àwọn ọmọ mẹ̀kúnnù lè fẹ́ máa fi jẹ́yà. You dey play. OBJ, Bàbá Anambra, ọmọ Òyejekwe, àwa ti mọ̀ pé alágàbàgebè nìyí for a long time. In the last 45 years, mo ti ń gbọ́ gbogbo mọ́kùnmọ́kùn, rádaràdà, rédèrèdè, játijàti tẹ́ ń ṣe. Ẹ̀yin náà lè jẹ́ káwọ́ lọ́wọ́ débẹ̀ o. Ikú Abíọ́lá ò ṣẹ̀yìn yín. Bọ́n ṣe wó Bọ́lá Ìgè mọ́lẹ̀, ẹ lọ́wọ́ sí i. General Olútóyè, èyí lẹ́jọ́ kọ̀rọ̀ lóye. On your watch, wọ́n tún mú ọmọ 24-year-old, the first Yoruba female pilot, and she's a combatant. Wọ́n pa ẹ̀sán kankan, ẹni mistake náà. Ẹ sọ̀rọ̀ ń sìn yín o. Nígbà tí Afẹ́ Babalọ́lá, àwọn Afẹ́nifẹ́ bíbí tiyín tó fẹ́ kí Délé mọ́lẹ̀, tó fẹ́ sọ́ di ẹdun arinlẹ̀, ó ti gbé. Tí Délé bá sọ tiẹ̀, WikiLeaks ńkọ́? Ṣé bí WikiLeaks gbé jáde pé ẹ̀yin àti bàbá Afẹ́nifẹ́ bí Babalọ́lá, $1.1 million lẹ́ fi ṣe bribe fẹ́ẹ̀yàn márùn-ún, fẹ́ẹ̀yàn márùn-ún. Bàbá Ọbásanjọ́ oníkòmọkòtò lè ọ̀kánjúwà. Operation Feed the Nation, ẹ sọ́ di tiyín. National Library, ẹ gbé ìwé mélòó lẹ́ka? Àwa wítọ̀ nǹkan lẹ́tọ̀ lórí burúkú kan sí Buhari. Ìwé mélòó gan lẹ́yìn gan lára kà? Kì í ṣèdí iṣẹ́ ológun iná lẹ́ fi ń di president lẹ́ndì.
Ìwé mélòó lẹ́ka tẹ́ ẹ̀ ní jẹ́ ká retí gbọ́ràn? Ẹ wá fi ọgbọ́n, ète, ọ̀kánjúwà, ẹ fi ní gbogbo ẹ̀. Ẹ má àwọn ọmọ Yorùbá, ẹ ń pa wá, ẹlẹ́yìn ká lọ. Ẹ̀jẹ̀ tó kù ní ara yín, iṣan tó kù ní ara yín, àti cartilage, àti bones, àti nerves, àti veins yín, àti arteries yín, ẹ iṣan ọrùn yín, Ọlọ́run máa fà já ni ajá wẹ́lẹ́wẹ́lẹ́ àkọlé yín lọ́wọ́. Oníkòmọkòtán ní yóò bàbá Ọbásanjọ́, ṣùgbọ́n Ọlọ́run wà yín dẹ. Kò sẹ́ni tọ́lọ́run ò fẹ́ràn, ṣùgbọ́n tẹ bá kọjá àyè yín, ẹ dẹ̀ ti ń kọjá àyè yín ọjọ́ ti pẹ́. You are moving to the edge of the precipice. The next move is down. Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ ti move on the edge of the precipice ti pẹ́, and the time is coming when just one chip, one chip will bring you to the bottomless pit. Mr. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, multi-billionaire. Ojú yín rèé, ẹ̀yin ìka ṣe bí ẹ̀yin náà ò fẹ́ kí Yorùbá lọ torí pé ẹ̀rín jẹ nídìí mọ̀dàrú. Ṣé bọ́ rẹ ọ̀rẹ́ ẹ̀ ṣàìgbé lọ sí First Bank ní as chairman, ibẹ̀ mo ti ṣiṣẹ́, 15,000 ni mò ń gbà as pension. Ṣó débẹ̀ kò ní kán review owó pensioners, bó tó lọ́bẹ̀ lọ kó tiẹ̀ náà jẹ á tó yín tì. Ṣáwọn ọmọ yín lè fẹ́ kó gbogbo ẹlẹ́fun àwọn billions yẹn? Ẹ kú iṣẹ́. Ọ̀rẹ́ bàbá Tinubu ni ẹ ò tó advice ẹ. If you are so financially expert, advice mélòó ló ti fún bàbá Tinubu tó jẹ́ best friend yẹ? Wọ́n ṣàmà yáwó, kẹjọ máa ra plane, kẹ máa ya yacht. Kí ló tún kù tẹ́ bá tún kù nínú yacht? Tó bá kù nínú plane, kí ló tún fẹ́ rà? Pósí ló kù. That's the only thing. Ẹ ti ní gbogbo ẹ. When push gets to shove, inú sàárè náà ni gbogbo máa ń sí. So gbogbo agbára yín, akitiyan yín, bẹ́ẹ̀ ṣe lówó náà ni Wigwe ni. Where is Wigwe today? Ẹ̀yin ò fi kọ́gbọ́n ni abẹ́rò pé n tó ṣẹlẹ̀ sí Wigwe kò lè ṣẹlẹ̀ sí yín. Ẹ ní sùúrù. Nínú ìsí gbogbo yín lọ́wọ́ lẹ́yìn, ẹ máa rí ìbínú Ọlọ́run big time. Tẹpúrúlù lọ́lọ́run máa fi wọn ìyá yín fún yín. Tẹpúrúlù ẹni ṣọlẹ̀. Mr. Dancing Governors, gbogbo ẹ̀yin governors tẹ́lí tẹ́ wà nílẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ fẹ́ ká lọ, Olúwa máa gbé yín kúrò lórí àpèrè yẹn o. Ẹ máa di civilian like every Yorùbá person. Mo wá fẹ́ wo ohun tẹ́ fi ṣe nígbà tí ẹ bá jáde kúrò lórí àpèrè yẹn. Mo fẹ́ wo ohun tẹ́ fẹ́ ṣe, nítorí accident máa ṣẹlẹ̀, Fúlàní máa ẹ̀dà gbé yín, gbọ́mọ yín, gbéyàwó yín. Ìgbà yẹn lẹ máa tó mọ̀ bóyá ẹ fẹ́ Yorùbá nation àbẹ́fẹ́. Mr. Fayose oníjẹkújẹ, governor Èkìtì, nothing happened. Ìwọ àti bàbá Afẹ́ Babalá, ó yẹ kán lọ yẹ̀ yín wò. Tẹ̀sọdún 4, ọdún 8, tẹ̀tí jọ́mọ Èkìtì for more than 50, 60 years, táàrí nǹkan oríire kankan tẹ̀ ṣe sílùú yẹn. Ẹ̀yà máa ń yan fáńdáfáńdá pẹ̀lú pé kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́. Ẹni àná ní gbogbo yín, ẹ bọ́ lọ́hùn bẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ tí ì rí nǹkan kan o. Ọlọ́run mú ẹyẹ bọ̀ lápò, ẹ tí ì rí nǹkan kan. Ẹ máa jẹ bótóbótó. Ẹgbọ́n tí mo sọ fún yín, Ẹ máa jẹ bótobòtó. Nítorí náà, gbogbo ẹ̀yin tẹ́ pé láyé ní ọmọ Yorùbá gidi, mo fẹ́ kẹ́ note àwọn gbogbo àwọn. Mi ò mọ̀ wọ́n tán o, wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ o, bọ̀ kò sí mọ́ ṣe pọ̀ tó, wọn ò pọ̀ tó wà. Mi ì fẹ́ kẹ́ bẹ̀rù wọn, kò sí nǹkan kan tán lè ṣe fún wọn. Ohun tán lè ṣe náà ti ń ṣe yẹn. Wọ́n máa bá Fúlàní, wọ́n máa bá dá òwò pọ̀, wọ́n dẹ̀ máa tẹ́ sí ni. Àwọn kan tó wá wà o, ẹ jẹ́ kí n tún pa àwọn yẹn náà fún yín torí mo ti sọ tẹ́lẹ̀. Apart from Mr. T-Pain, Baba Tinubu, wọ́n jọ ń borrow owó ṣá, mindless borrowing. Wọ́n ṣe ń loot ló ń borrow. Àwọn àlùkò ńkọ́? Ìyẹn ọmọ Yorùbá ní bàbá ẹ̀, ọlọ́lá agẹ́nẹ́bọdé indigenes kan lòun ṣàrípọ̀ máa lè ní wọ́n. Àwọn international sellout wa nìyẹn, wọ́n ti tà wá. Àwọn ikú wù wọ́n, ikú ṣínà of ADB, ara wọn náà nìyẹn o, ara wọn náà nìyẹn o. Àwọn náà ti tà wá o. Òun ló gbé GMO wọlé. Ẹ̀yin ọmọ ènìyàn, tẹ́ bá gbọ́ pé GMO wọlé, ẹ má bá wọn fi seed yẹn, ẹ má bá wọn gbìn o, ẹ má bá wọn gbìn o. Adéwùnmí Adésínà ti pàdé àpòpọ̀ pẹ̀lú Bill Gates. Bàbá Tinubu náà kò ṣẹ̀yìn wọn o. Wọ́n ṣe máa pa wá ní mẹ́sàn-án mẹ́wàá náà ń wá nítorí owó, owó tí ò ní fùnà, owó tó yẹ pé òun ló máa rán wọn lọ sọ́run alákejì, àwọn apànìyàn. Ẹ jẹ́ tí wọ́n sọ fún yín, àwọn Yorùbá kan wà, wọ́n lọ dá wọ́n dá group tí wọ́n lẹ̀, wọ́n fi Yorùbá sí, ṣùgbọ́n wọn ò fẹ́ lọ ibì kankan o, wọn ò fẹ́ràn Yorùbá o. Ó bẹ̀rẹ̀ látòrí Yorùbá Foundation. Wọ́n ń pera wọn ní Yorùbá Foundation. Tẹ́ bá bí wọ́n ṣe wọ́n fẹ́ Yorùbá Nation, bí wọ́n ní àwọn fẹ́ infrastructure, àwọn fẹ́ regional, àwọn fẹ́ restructuring, but wọ́n fẹ́ Yorùbá Nation. Wọ́n dẹ̀ láwọn fẹ́ Yorùbá. Ṣẹ́rípọ̀ máa lè ní wọ́n, irọ́ ló ń pa. Yorùbá One Voice, Adamu Adams, Ganiyu Adams, Ganiyu Adamu, ọmọ eléte, ọmọ Nupe, látijọ́ tó ti fi ẹ́ ṣe ọ̀lẹ kàkàǹfò, ó di Fúlàní mélòó tó bá wa mú? Ṣebí nítorí ọmọ Yorùbá ló ṣe fún ẹ ní ààrẹ? Àṣọ lẹ́ni ẹ, ọ̀lẹ ni ẹ. Lọ gbé title torí burúkú tó gbélé ẹ lọ́wọ́ kó lọ gbélé. You do not deserve it. Ó ń ṣe ọmọ Yorùbá, ọmọ Nupe ni ẹ. Lọ gbóyè olóyè lẹ̀, ọmọ àlè nìyí. Yorùbá Nation security, wọn ò secure nǹkan kan o. In fact, àwọn gan wọ́n ti gbà bọ̀dẹ̀. Tí Fúlàní bá fẹ́ pa mẹ́fà, wọ́n á gbowó 10 lọ́wọ́ wọn. Wọ́n á ní kí ló dé fẹ́ pa mẹ́fà? Ẹ pa sí i, àwọn ọmọ Yorùbá pọ̀. Wọ́n á purọ́ wọn láwọn Yorùbá Nation security. Wọ́n ò secure nǹkan kan. Alábọ̀dé ní gbogbo wọn, alágàbàgebè, àwọn oníkòmọkòtọ́. Ẹgbẹ́ ọmọ Yorùbá, irọ́ ni wọ́n. Ikú ọmọ Yorùbá ló ń wá. Wọn kì í ṣe ẹgbẹ́ kankan, ẹgbẹ́ rádaràdá játijàti mọ́kùmọ̀kùn ni wọ́n. Yorùbá Bòde program, Mrs. Ṣọlá Yusuf, ìwọ gan ò fẹ́ Yorùbá Nation. So gbogbo program tó ń pariwo ẹnu, lọ gbẹ́nu ẹ jókòó dákẹ́ o. Èmi ni mò ń sọ̀rọ̀, mo ti wá sórí program ẹ. Window dressing useless program tó ń ṣe. Ó ò pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Ó ń gbọ́ àwọn wèrè àtàsí wíwá kọ́ máa tutù kùtù kalẹ̀. Alábòsí ni wọ́n náà, gbogbo yín lẹ̀ ń disguise. Ẹ nífẹ̀ẹ́ Yorùbá kankan, ẹ fẹ́ orúkọ Yorùbá, ẹ fi ń wá validation, ẹ fi ń wá popularity. Ta ló fẹ́ mọ̀ yín pẹ̀lú iṣẹ́ bíi tẹ́ ń ṣe? Ta ló fẹ́ validate yín nígbà tẹ́ ń pojúlówó àwọn ọmọ Yorùbá? Ta ló fẹ́ rántí yín lẹ́yìn ọ̀la? Ta bá rántí gbogbo ẹ̀yin tẹ́ jókòó, tẹ́ sẹ̀rẹ̀ǹgẹ̀dẹ̀, tẹ́ ní Nàìjíríà máa da, orí yín ní Nàìjíríà máa fọ́ mọ́. Àwọn alálẹ̀ wọ́n á fọ́ Nàìjíríà mọ́ yín lórí. Á kó àwa, àwọn ọmọ ẹ̀ a fẹ́ lọ, wọ́n á gbé wa délẹ̀ lérí. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò tinú yí padà. Sọ Kashim Shettima, Bàbá Boko Haram, kó ya gbé ẹnu ẹ̀ dákẹ́, kó ya fi kẹ́mi lẹ̀, kó jẹ́ kó fi inú mímọ́, ọwọ́ mímọ́ àti àyà funfun, kó jẹ́ kó fi ṣiṣẹ́, kó jẹ́ kó fi ṣiṣẹ́. Kẹgbẹ́nu yín dákẹ́. Wèrè àmì náà yín tẹ Mohammed tẹ gbé lọ sí United Nations, kí ló ṣe? Ó dẹ̀ mélòó tó sọ pé genocide ń lọ Nàìjíríà? Ó dẹ̀ mélòó tó sọ fún wọn ní United Nations yí pé ẹ̀yin Boko Haram àti terrorist ẹ wà ń bẹ̀, ẹ ti ruin náà, ẹ ti ruin ẹ̀? Ṣùgbọ́n ti yín ni tó bá fẹ́ kẹ́ pa gbogbo ara yín, n tó bá wùn yín kẹ́ fi ra yín ṣe. Àwa là nígbà òjò ní òun ògbónílé lọ, onílé wa ni ò ní gbà fún yín. Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ aṣiwèrè ẹ̀dá, ta ló fẹ́ bá rí yín tán? Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ tí ń lọ ni? Kí ló tún wá dé tẹ̀ ń dẹ́ sí ọ̀rọ̀ wa? Ẹ kó sì yín lọ, ẹ kó sì yín lọ sínú Sahel Desert tí wọ́n ọmọ gbó náà níyín. Gbogbogbò wa lè fẹ́ gbà, ilẹ̀ wà ń bẹ, títí wà ń bẹ, irọ́, inú igbó náà lè fẹ́ wà, torí pé ẹranko nìyín, beast of no gender. À ń ṣẹ́nukù fún yín ní ká máa sọ̀rọ̀, a máa sọ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹranko nìyín, ẹranko játijàti. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ bẹ́ẹ̀ tó fi ń gbé orí èèyàn bọ́lẹ̀, olórí burúkú yín. Ṣé bẹ́ẹ̀ ṣe ń gbórí màálù yín bọ́lẹ̀ nìyẹn? Èèyàn ọmọ onídọ̀tí olóòórùn játijàti. Àwa wí tán, wọn láwọn they are born to rule. Àwọn mélòó? Ẹ sọ àwọn ọmọ yín di àlùmájìrì oníbàárà. Ẹ wá fẹ́ sọ àwa di yẹn, àwa ọmọ aládé, àwa tó jẹ́ pé òkìkí wa gbogbo ayé ló kàn sí. Àwọn ń ṣòlò síbi tiyín. Ẹ̀yin ẹni àánú játijàti yìí. A máa lọ. Ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ má bẹ̀rù. Mo mọ̀ pé tẹ bá sọ̀rọ̀, ẹ lọ́ máa gbé yín kọ́, gbé yín tó máa gbé yín kọ́, tó bá gbé yín kọ́. Nǹkan kan lèèyàn máa dúró fún. Bẹ́ẹ̀ yóò dúró fún nǹkan kan, èèyàn á fall for everything, everything. Gbogbo àbá wa, a máa sọ̀rọ̀. N tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. A máa sọ̀rọ̀, a kì í ṣọlúndùn. Àwa kan a ti gbà fọlọ́run, n tó bá bá dé kó dé. Wọ́n ní jàkùnmọ̀ kì í wọ̀n rí òrù ọmọ abíre ẹ́ á sọ̀rọ̀ sókè. Wọ́n bí mi dáadé bẹ́ẹ̀, but my father was a very bold man. Grandfather mi, ó wà bodacious. Wọ́n lẹ̀ sí lóhùn ni mo jọ. I'm not afraid. Even though I walk through the valley of shadow of death, I will fear no evil, because I know the Lord is with me as a mighty warrior. Mighty warrior, conquering all the enemies that want to assail me. Ọlọ́run Ọba ni mo fẹ̀mí mi lé lọ́wọ́, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, dìde, dìde, kẹ́ sọ̀rọ̀, kẹsẹ̀ tó jẹ́ kí bàbá Tinubu mọ̀ pé eléyìí ò ní ṣe ṣe ká múru ẹkù ká fi lájà lọ́wọ́, kò lè ṣe ṣe. Ọmọ ológo ni wá. Àwọn olórí burúkú kan ò ní sọ wá di, wọn ò ní pa Bàṣírà mọ́ra lára kán sọ wá dẹdun arinlẹ̀. Àwa tọ́lọ́run fún ní ọgbọ́n, tó fún wa lóye, tó fún wa nímọ̀, ó tún fún wa lórí ilẹ̀ tó dáa. Wọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò nífẹ̀ẹ́ wa. Kọ́lùkálùkù dúró sórí ilẹ̀ bàbá ńlá bá bẹ́ẹ̀. Ṣáwọ́ wá bá wọn ní Gombe ní àbá lọ sí Nasarawa, àbá lọ sí Kaduna, lọ́fẹ́ gbalẹ̀ wọn. Tílẹ̀ wọn bá tóbi tó dáa, kán jókòó síbẹ̀, kán máa gbin nǹkan ọ̀gbìn wọn, kán máa yọjú sílé onílé. Àwọn olórí burúkú, ẹnu ẹni àánú. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, yìí tọ́lọ́run tó fún mi sọ lẹ́nu nìyẹn. Màá máa rí yín bá. Like I always say, a ní ṣubú dànù, a máa délẹ̀ lérí ní agbára àti ọlá Olúwa. Pẹ̀lú ìmọ̀ Ọlọ́run la máa fi débẹ̀, pẹ̀lú ọgbọ́n àti òye. He will lead us in the path of righteousness till we get to our destination. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè. Màá máa rí yín bá o. Tí n bá ti ń dé, màá máa rí yín. Olúwa á dì wá mú, àwọn alálẹ̀ á support wa. Ó dìgbà kan náà, màá tún máa rí yín bá. Ẹ ṣé.